A kú dédé ìwòyí ní àwùjọ wa. Ẹ ló ṣe díẹ̀ tí mo ti fi ojú ara mi hàn láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n tí èèyàn bá rí àwọn nǹkan kan míì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, lórí social media, gbogbo àwọn nǹkan báyìí báyìí tá à ń rí, àánú abiyamọ á dẹ̀ ṣèyàn. Kí èèyàn kan tó sọ pé, "À, ó yá, ẹ jẹ́ ká lọ pa lágbájá torí pé ó ṣẹ̀ wá. Ẹ jẹ́ ká lọ bẹ́ ènìyàn lórí torí pé a fẹ́ lówó. Ẹ jẹ́ ká lọ pa kan ká fi dí kan torí pé a fẹ́ pẹ́ láyé." Kí èèyàn tó lè máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn, bó bá lẹ́mìí èṣù gangan fúnra ẹ̀, á máa mu gbó àbí kó máa mu cocaine àbí kó máa mu èmi ní tramadol àti gbogbo nǹkan olóró tó máa fi ń high ara wọn yẹn. Ó ní mo ṣe fẹ́ ká ẹ bá mi wo fídíò àwọn ọmọbìnrin yìí. Bí mo ti ṣe ń wò wọ́n yìí, wọn ò tí ì lè kọjá ọmọ secondary schools. Ṣùgbọ́n mélòó mélòó ṣe bí ìta rí lórí social media là ń sọ. Ẹ̀yin ẹ wo ìsọ̀rí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ládùúgbò yín, málà máa wà ń bẹ̀. Wọ́n ti kó oògùn wọ Èkó, ṣùgbọ́n wọ́n ti kó oògùn abẹ́lé wọ Èkó. Ẹ rí wọn tí wọ́n ń ta gbó, tí wọ́n ń ta white, tí wọ́n ń ta oríṣiríṣi, táwọn ọmọ wa tí ayé wọn dẹ̀ ń dá sí i. Ká má sọ ọ̀rọ̀ burúkú, abiyamọ òun sọ̀rọ̀ burúkú sọ́mọ. Wọ́n wá ti kó wa lẹ́rú, àwọn ọmọ wa wá ń ṣìṣe, wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó wù wọ́n. Ó ṣòro kọ́mọ tó dájú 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 kó tó fi àbúrò ara ẹ̀ lọ ṣòwò, àbí kó tó fi ẹ̀gbọ́n ara ẹ̀ kó ní ìyá jẹun, kó tó dìídì sọ pé, "Ah, depression yìí ti pọ̀ jù, what is it? Jẹ́ kí n gbé kinní ìlura kí n tó lè para mi." Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí wa, ẹ jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ yín. Àsìkò yìí le gan lórílẹ̀‐èdè, ó le gan. Mi ò mọ̀ bẹ́yìn ṣe ń rí. Even if you have money, it is still very tough láti tọ́ ọmọ in this Nigeria. Mi ò mọ̀ nípa ìlú tó kù o, mi ò mọ̀ nípa àwọn African countries tó kù, but some of the things we see here, ah, ó bani nínú jẹ́, ó bani nínú jẹ́. Àwọn fọ́tò kankan tí mo fi ń hàn yín, mo ní fídíò míì nínú wọn. Ẹ wo àwọn ọmọbìnrin wa, àwọn ọkùnrin ìmíì á ní boyfriend, boyfriend ẹ̀ ló máa tàn sí high so that ṣebí kan nìbàdàn, torí pé kóun lè high, kó lè lọ lẹ́ẹ̀mélòó lórí girlfriend ló para ẹ̀ lé lórí, tó high ara ẹ̀, tó mu gbogbo àwọn rádaràda tó ń mu. Nǹkan tá à ń wò nínú fídíò yìí, wọ́n ṣàlàyé bí nǹkan tó ṣe blue àbí green ní ká pé ahọ́n tí wọ́n ń yọ tẹ̀ ń wò wọ̀nyí. Wọ́n ṣàlàyé bí kíní ṣe lágbára tó. Òun lẹ́rí tí àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa, ojúbọ̀rọ̀ ò ṣe é ṣe wèrè, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ń lò. Nítorí náà, tẹ́ bá ń wò mí, ẹ bá wa share, ẹ bá wa share ẹ̀. Try and follow us on our page, follow us on our YouTube, so that you can be able to see more things, more stories, more things that are happening in our nation. It is true, it is a Yoruba speaking page, but at times we need to explain to you why you need to take care of your kids, of your children. Most of them have turned drug addicts. They can't do anything without taking drugs. Some want to make love to their girlfriend, they go on taking drugs, hide themselves to death. Something like that happened at Ibadan sometimes ago. I think I carried that story. Look at those girls. Look at what they are doing to their lives. Ìyàwó èèyàn kan. Tomorrow you will see they will be celebrating, "We have a wife and they have changed. Maybe they have been redeemed and all that."
We absolutely need to be careful. Not all person.
Àbí kò kí ń tán lára wèrè kó má kú ranjú ranjú àbí kó máa dá tò lẹ́ẹ̀mí. Please, let's be more careful of our kids. Find time to sit down with your children, no matter how grown they are. Kò sí bí wọ́n ṣe dàgbà tó ṣì máa bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bó jẹ́ ìgbàgbọ́ ni ẹ́, fọ̀rọ̀ Bíbélì kọ, at least wọ́n fi yẹn, wọ́n fi ń ràn wá lọ́wọ́ láti ní hope. What I see in that religion is just hope. It gives you hope to keep struggling.
To keep moving till you achieve your aims. So ìbàjẹ́ mùsùlùmí ni ẹ jókòó. Mo rí àwọn àáfàá kọ̀ọ̀kan tó máa ń sòótọ́ ọ̀rọ̀ yàtọ̀ sí wèrè inú wọn. Bá a ṣe ní wèrè inú wọn la ní wèrè náà ní ẹ̀sìn Kírísítẹ́nì. Àwọn babaláwo gan tiwọn náà wà lára wọn. So forget about religion now. Be wise, be wise with your children. So many things are going on in this country, so many, even in Africa countries, so many things. Most tẹ bá rí gbogbo ọmọ tá à ń bí ń sìn, tẹ ẹ bá fẹ́ gbóòótọ́, 75% of them are into drugs. Wèrè kan tí máa pọ̀ dáadáa ní títì ni olúkálukú ń mú tiẹ̀. Wọ́n tẹ́ ẹ bá dé Yàbá apá òsì níbi tí wọ́n ti ń tọ́jú wèrè, àbí lábẹ́òkúta, àbí gbogbo ibi tán ti ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé àwọn èèyàn, àwọn ọmọ ti ya wèrè tipẹ́tipẹ́tipẹ́ tẹ́lẹ̀. Wọ́n á ní wọ́n sà sí ọmọ lọ́mọ fi ń ya wèrè. Nísìnyí báyìí, wọ́n mú mu kú mu ni. Àwọn tó ń sà sí wọn, bóyá àwọn ló ní ẹ lọ mú kẹ́ ya wèrè. Ẹ jọ ń torí Ọlọ́run, ẹ tún wọ àwọn ọmọbìnrin. Mò ń bọ̀ níjọ́ kan, mo pàdé ìkan tó wọ̀, kò jọ bẹ́ẹ̀ ni tó ní, kò jọ bí pátá, kò jọ bí kíní wọ́n ló máa ń mu nǹkan ni. Ó dẹ̀ ti dress lójú ara ẹ̀. Òbí kan ló ṣàní kó tó jáde. A mọ̀ pé ìlú le, ó dẹ̀ máa rọ̀. Please guys, kindly follow us on our YouTube. Subscribe to our YouTube. We are just starting the YouTube, but definitely you will learn a lot from our YouTube. Ẹni tó bá ti fẹ́ràn ọmọlàkejì ẹ̀, dandan ni káyé ó rọrùn fún. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀. When you love your neighbor, definitely good things will come to you. This is not the matter of I'm a Christian, I'm a Muslim, I'm a kinikan, I'm Osun or something. Forget about all this religion. Just focus on your heart. All you need.
Thank you. People ashawo wey dey stand for road sef no fit fuck this kind fuck. I no dey do again. I no want. I no want. See as I don dey sweat. You don fuck me since morning. You dey fuck me till now. You wan still fuck? I no want. I no dey do again. I no dey.
Ṣé ẹ ti ríṣẹ́ tramadol lára?